Ṣayé ire, àwo òkùnkùn ẹ fìkà sílẹ̀. Ẹ̀sán dídé ò balógun lọ́rùn. Ṣàpàlà jáde ké gbòdò wọlé. Ẹ̀sán dídé ò balógun lọ́rùn. Ṣàpàlà jáde ké gbòdò wọlé.
Ẹ kú ìkàlẹ̀ káàkiri gbogbo àgbáńlá ayé, gbogbo ọmọ kóòtù òjíire nílólóko káàkiri gbogbo àgbáńlá ayé o. Mo kí yín lọ́kùnrin, mo kí yín lóbìnrin. Gbogbo ẹ̀yin àgbààgbà, gbogbo yín ni mo kí o. Baálé eléyìí ńkọ́, ìyáálé eléyìí ńkọ́, gbogbo àwọn ọmọdé inú eléyìí ńkọ́, gbogbo yín ni mo kí, ẹ̀yin ìyá mi, ẹ̀yin àǹtí mi o. Àdúrà gbogbo wọ́n gbà o. Inú mọ́tò ló wà ní má dá ètò yìí gbọ́. Inú ilé ló wà ní má dá gbọ́. Àárín ọjà ló wà ní má dá gbọ́. Ẹ̀yin ìyá alájà, bàbá alájẹ, ẹ̀kú àtàárọ̀ o. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kú ìrọ̀lẹ́, ẹ káalẹ́, ẹ kú ìyálẹ̀ta o. Gbogbo bí yòówù tí ètò yìí bá ba yín lórílẹ̀‐èdè tẹ́ bá wà, yóò tù yín lára o. A kì í bá wa mọ̀tọ́ bá gbé tò yìí tán o. Elédùn ò ní pa ire ayọ̀ rẹ rẹ́ o. Gbìyànjú ó kéré tán èèyàn 30 kí wọn náà fi ṣọwọ́ sí i. Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ní ńlárú àlá báyìí kọ́ mọ̀túmọ̀ rẹ̀, tí wọn náà bá fi ṣọwọ́ sí i yóò sì jẹ́ kó yé. Àlá ọ̀gọ̀ ẹni ọ̀làlá lọ́gọ̀. Ìgbà tọ́lọ́run ti fi aburú tó fẹ́ ṣẹlẹ̀ sí ọ tó ti fi hàn án, ìgbésẹ̀ lókù tó gbé lórí ẹ̀. Aburú ayé ò ní ṣe wá o, àní kó sínú ìgbèkùn òkùnkùn o. Ọlọ́run ọba ọba olùṣọ́ kò ní fi wálẹ̀ láìsọ́ o. Tiwa lọ́lọ́run ó ṣe, kò ní ṣe tọ̀tá wa o. Àlá yìí, àlá ńlá ni o. Tó bá rí àwọn màálùú dúdú lójú oorun, báyà wọ́n rọ̀gbà yíyàn ká lójú oorun, àbẹ́yàn lọ lójú títì, àwọn màálùú wọ́n dí títì fún yàn, ìtumọ̀ ńlá ni o. Àbí màálùú wá ń lé èèyàn kiri lójú oorun, ìtumọ̀ ńlá ni o. Ìtumọ̀ ńlá ni o. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní ńlárú àlá báyìí kò yé. Ẹlòmíín bẹ bówó rẹ bá ti ń bọ̀ wá fún ní ọ̀làrú àlá báyìí. Tọ́ba yìí ti lárú àlá báyìí, nǹkan tó fẹ́ dáwọ́lé yóò dàrú. Kò yí ọ̀pọ̀lọpọ̀ èèyàn. Àlá yìí ò dáa o. Àlá yìí ò dáa o. Àwọn òjijì fìrí, àwọn arógo ṣáájú ológo, àwọn tí wọ́n ti mọ ògo rẹ, Peter náà rẹ ṣe tàn tó, ṣùgbọ́n nígbà tí wọ́n tó lògo tó ọmọ gbogbo rẹ ṣe tàn tó, àwọn ti rí. Wọ́n máa wá wá ọ̀nà ṣubú fún yàn. Àwọn ẹlẹ́yẹ ní máa fi àlá yìí dá yàn láàmú. Tó bá jẹ́ pọ̀ bábára rẹ nínú agbo màálù, àwọn màálù yìí yí ọká, òǹtọ̀hún ti wà núùdè. Èdè àwọn ẹlẹ́yẹ ni kò sí ohun tó fẹ́ sí lásìkò yìí tí ó rí ṣe, àbí kó wọnú àwẹ̀ àtàdúà lọ tààrà, kó fi àdúà jagun tààrà. Tó bá sì jẹ́wé àtegbò náà lọ́mọ ń pa rẹ̀ ni máa já lura yóò bára mu. Àwẹ̀ ló lè gbà máa gbà á, sàárà ló lè ṣe máa ṣe é, má wòrà rẹ̀ níran o. Má jẹ́ wọ́n gẹ́ẹ̀tì ògo rẹ o, má jẹ́ wọ́n bọ́ lògo rẹ o. Tí màálù bá léèyàn lójú oorun, àwọn náà ni o. Tí màálù bá kọlù yàn lójú oorun, ó léwu díẹ̀ o. Ó léwu díẹ̀, ó léwu díẹ̀, ó léwu díẹ̀. Pàápàá jùlọ màálù dúdú tàbí màálù pupa, ó léwu púpọ̀. Ọlọ́run má fi wá sínú òde. Ẹlòmíì jẹ́ ológo ńlá, ẹlòmíì máa retí oore, tó yẹ pé tó bá ti àsìkò ìgbà tó bá ti retí oore, irú àlá báyìí ó wáyé. Aláàbúrú ọ̀mà ní sẹ̀síwà. Ọmọdé a máa la, àgbàlagbà a máa lárú àlá yìí, ìyàwó ilé máa la, ọ̀tọ̀kùlú ilé máa la, gbajúmọ̀ máa la, ẹni tí ò rí kàmùkọ́ gan a máa lárú àlá yìí. Ayé ò ní fi wá sínú ìdè tọmọtọmọ. Orúkọ èmi ọmọ yín náà ni Lukman ọmọ Àyándàrè, bàbá ọgbọ́n, ọmọ ọ̀dọ̀ àgbà. Jẹ́ nǹkan ọlẹ́kọ̀ọ́ kékeré kan sírú àlá báyìí bá ń wáyé fún ọ púpọ̀ jù. Sórí ewé yìí, a máa sábà dárúkọ rẹ̀ púpọ̀ jù, ó sì nídìí tó fi jẹ́ orí bẹ́ẹ̀. Torí pé kí ni? Ewé yìí ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ àwọn ẹlẹ́yẹ púpọ̀ jù. Sórí ewé làpálàpá akọ, Títà ń pè ní làpálàpá funfun àti làpálàpá pupa, gbó sínú omi péèlì kan, ọ̀tá epo pupa sí. Kó wá gbé síta gbangba látàárọ̀ ìrọ̀lẹ́. Kóòrùn ti pa á látàárọ̀ ìrọ̀lẹ́. Tí bá ti ń di ìrọ̀lẹ́ mọ́ àṣálẹ́, kó wá fi omi yìí kó fi wẹ̀. Àwọn ewé yẹn jẹ́ wà nù rẹ o ti gbó sínú rẹ o, ọ wàá bu omi yìí sí dáadáa kó fi wẹ̀, ó lè fi sanra. Bómi ní ìbá tún wà nílẹ̀ tí fi sanra o láti sin gbogbo ewé yìí dànù kúrò lára rẹ o. Àwọn àlá báyìí, ìdè báyìí yóò sì máa já lára rẹ. Dúkìá Ọlọ́run lewé o, dúkìá Ọlọ́run sì légbò. Gbogbo ẹni ọba lò yọ bá yín lára mu o. Ọ̀tá òní finú wá sínú ìdè o. Gbogbo ẹni wà ní ìdè báyìí, Ọlọ́run ọba ọ̀gá ògùn kọ́ bá mi tú kálukú sílẹ̀ o. Èmi ọmọ yín náà ní Lukman ọmọ Àyàndáre, bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà. 08032983298 tàbí 08008133155 111. Ẹni tó sọ lẹ́ẹ̀kan sí 08032983298, 08133155111. Ẹ bá lọ́rọ̀ kan tẹ́ fẹ́ bá a sọ lárí lórí ọ̀rọ̀ àkọsẹ̀jáyé mi àbí lórí àrùn ara ọlọ́jọ́ pípẹ́, ẹ̀ka sí wa. Ádámọ̀ ń pa rẹ̀, á dà yín lóhùn. Ìjẹ́ gbọ́ báyìí, á dà yín lóhùn. Tiwa ò ní sọ̀rọ̀ ṣe ire ire kàbí. Ẹ̀yin náà darapọ̀ mọ́ wa lórí WhatsApp o. Má fi WhatsApp kọ́ kò ní sì má fi mẹ́sẹ̀gì lẹ̀ fún mi o. Ó pè mí dàrẹ́ẹ̀tì dín látòrí fóònù ẹ̀. Ògo wọ́ọ̀bù yọ o, ọ̀tá ò ní rí wa mọ́ o. Ire o.
Àti jáwé wọ̀rọ̀ á tù wá lára. Àti jáwé ẹlẹ́rọ̀ á tù wá lára.
Jẹ́ ìsinmi, ẹ̀wọ̀n jẹ́ ìsinmi, òjò jẹ́ ìsinmi, àjẹ́ jẹ́ ìsinmi, ikú jẹ́ ìsinmi, àrùn jẹ́ ìsinmi, ẹ̀yin ọwọ́ òkùnkùn ẹ̀ máa jáyé ìsinmi. Ṣàwálà jáde, kégbodò wọlé, àwa ti lékún lọ ní ẹ̀yìn òdìgbére. Òdìgbére ikú lọ, ẹ̀mí rọ̀ rẹ̀. Àjíwọ̀n, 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 àjíwọ̀n. Àwa ti lárúlọ ní ẹ̀yìn òdìgbére. Onígbére àbúlà ẹ̀mí rọ̀ rẹ̀. Àjíwọ̀n, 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 àjíwọ̀n. Ọjọ́ ìfúra olúkọ̀ọ́hún àwọn ajagunà níwájú aláṣẹ lọ́rùn. Ìtẹ̀lé tirẹ̀ lọ́dọ̀ Èdùmàrè.
Ọ̀yẹ́yẹ́ ló bí àwo ire. Ọ̀yẹ́yẹ́ ló bí àwo ìyè.
Àwọn tó dalẹ̀ abalẹ̀ lọ, òtítọ́